Bàbá Síákà náà tí ò lépo lójú báyìí lọ́sàn-án gangan. Bàbá Síákà, ẹ ló ẹ bá tiẹ̀ ní sùúrù díẹ̀.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Ìránṣẹ́ Ọlọ́run tiẹ̀ tún ní yín. Àtòkèrè la ti ń gbọ́ tó ti ń ké gbàjarè pé kò fẹ́ kẹ́mi òun bọ́ lọ́dọ̀ yín náà.
Lọ́dọ̀ ta ni?
Jẹ́ wọ́n pariwo bá Síákà bá ẹ bá tiẹ̀ ní sùúrù díẹ̀ kó rest kẹ́ tó continue.
Kí ló mẹ́mìí bí bọ́dá nínú pé kéèyàn pè èèyàn?
Nígbà tó ń pariwo tá à ń gbọ́ lalalala bàbá Síákà, bàbá Síákà.
Ìyẹn lẹ́yìn kẹ́tí sí ni.
Etí wa ń ṣiṣẹ́, à ń gbọ́.
Nígbà tá a yan iṣẹ́ fún yàn tẹ̀dẹ̀ bá ṣẹ́ jẹ́.
Iṣẹ́ wo lẹ yàn fún?
Iṣẹ́ wo la yàn fún wọn? Èèyàn níbẹ̀ ọkọ òun ò wálé, adẹ̀ ní kó pe bàbá Síákà lẹ́ẹ̀mẹ́rìndínlógún, kó wá pé ẹ ẹ ẹ máa bọ̀ wálé, kó fi márùn-ún lé. Àwa gbogbo àwa jẹ́ 21. Ẹ tí ẹ tẹ́ jẹ́ ẹ tẹ́ tí kò sí ìpè 10 ẹ ti débi ẹlẹ́gbọ́gbọ́kúgbọ́.
Nígbà tá à ń gbọ́ lókèèrè, gbogbo àdúgbò kan ti dàrú táwọn bá Síákà, bá Síákà nínú òrùn lálálálá yìí.
Àǹtí Rẹ̀bẹ̀.
Sọ daddy.
Ẹ̀yin dà? Iṣẹ́ kí lolúwa ní kẹ́ ẹ ṣe? Iṣẹ́ wo la yàn fún yín?
Ọkọ mi ni ò wálé, wọ́n wá ní kí n pe Bàṣíàkà ní ẹ̀mẹ́rìndínlógún, kí n pe máa bọ̀ wálé lẹ́ẹ̀márùn-ún.
Gbogbo àjẹ́ 21.
Kẹ́ pé bá Síákà.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́ẹ̀mẹ́rìndínlógún.
Ẹ jọ sá, ṣé àdúrà nìyẹn àbí ètò àdúrà?
Gbogbo ẹ̀ tá a bá ṣètò tán la máa fàdúrà lé.
Kó má dàbí ẹ kó bóyá mo yanjú ràn, bóyá kẹ́hìn kan wọlé, kẹ́yìn náà gbọ́ láti ìta kájọ bí wọ́n ṣe ń dún.
Ó yá, ó lè jẹ́ pé bí tèmi ṣe súnmọ́ ni ò jẹ́ kí n gbọ́ dáadáa.
Bàṣíàkà, Bàṣíàkà, Bàṣíàkà.
Ẹ gbọ́.
Ẹ̀yin náà ẹ pè bó ṣe yẹ kẹ́ ẹ pè, ẹ jẹ́ kó lọ lẹ̀. Má pọkàn yàn síbi tí ò yẹ kéèyàn gbọ́kàn sí.
That's it. Ṣé ti rí báyìí?
Ó ti yé mi, ó yá, tún pè.
Bàṣíàkà, Bàṣíàkà.
Ó sì ń jọ bó ló sì ń jọ yẹn.
Ẹ wo, ṣe rí gángan lọ̀rọ̀ ayé.
Bẹ́ẹ̀ ni.
Ó máa kọjú sẹ́nìkan, á kẹ́yìn sẹ́lómi.
Ẹ, ó dáa.
Ntẹ́yìn ń fetí gbọ́ yàtọ̀ sí ntẹ́mi ń fojú rí.
Ẹ kò sí wàhálà, ìtẹ́mi jẹ́ fetí gbọ́ òun ló jẹ́ kémi náà wá àdírẹ́sì ẹ̀. Kì í ṣe kó bóyá mi ò wá òkè àbí bóyá mi ò mọ tí mò ń ṣe. Tí màá jẹ́ pé àwọn gan ò kà wá kún, àwa wòlíì wà nítòsí wọn, ìṣòro ayé wọn wọn lè fi lọ̀ wá. Wọ́n lọ ń pe wòlíì abroad. Sọ àwa táwọn àtòsí àwa àní sàmì àti iṣẹ́ ìyanu àbí lágbára Ọlọ́run, bàbá Isiaka yẹn kò ní í wálé.
Irọ́ ló pa.
Kò lè wálé.
Irọ́ ló pa.
Kò ní í wálé.
Ànàgbéra ńlẹ̀ níta lábọ̀nbọ̀n.
Ẹ jọ sọ, ṣé Bible verse ni tẹ́ ẹ sọ yẹn ni?
Ọ̀rọ̀ àgbà ni.
Ọ̀rọ̀ àgbà.
Ọ̀rọ̀ àgbà nìyẹn.
Nínú ìwé Oníwàásù àbí?
Mi mọbi tó wà.
Kò sí wàhálà.
Gbóhùn sókè.
Bàṣíàkà, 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 Bàṣíàkà.
Oya, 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 dáhùn. Ah. Mr. Bisi Emmanuel.
Oh,
Thank you so much. Ẹ ṣé gan. Òun náà ti ń bọ̀ ní, he's coming now. He's coming. Ó ń da délé. Tètè máa bọ̀. Sórí ẹni tó ń wò yìí, Bisi Emmanuel ló ń wò yẹn. Well known musician ni. Bisi Emmanuel ó good bàjẹ́.
Láti mi mọ̀ wọn.
Ó wà well known ló bẹ̀rẹ̀ ni ẹ o.
Àwọn wo ló ti travel lọ?
Gbẹnu ẹ sọ ìyẹn òkan ẹ, ní tí mo ní kó wá ṣe ló kàn ẹ. Now, nítorí àjọ̀dún tá a fẹ́ ṣe, mo fẹ́ kó prepare as the choir coordinator.
Láti mú wá òkè mú gbáradì.
fẹ́ kó Better ju àwọn ọmọ Igbo àti gbogbo wọn lọ. Tó ti yẹ báyìí. So jọ ṣe dáadáa, ṣe normal wájú ẹ. Mr. Bisi Emmanuel.
Yeah, thank you very much. Thank you, thank you, thank you, sir.
Yeah. So that's my son.
I'm a wonderful, sensational, marvelous, well talked about musician all around the globe. Please, what's your name, please?
My name is Dele Omowole Agba. I am the choir coordinator of this church all over the world, in diaspora, London, America. I'm known everywhere.
Jọ jọ Fino fina ẹ máa di rapper. Kí ló bí ẹ, kí ló ń dáhùn? Kí ló ṣe voice ẹ tí voice ẹ ò lè là mọ́?
Láti bọ́ ṣe gbé fún mi ni mo ṣe ń gbé fún ọmọ mílíkì wọn ni.
Mo mílìkì wọn, rárá, kò express wọn ni. Mílìkì náà ló ń pa. Sọ ọ́ dára jọ níwájú olóore.
Orúkọ mi ni Délé ọmọ wòlíì àgbà ìdààmú IPM, kò sọ́mọ náà IPM choir coordinator.
Ta ló sọ ẹ́ di ewé ní dààmú àbí kan di ewé ní dààmú?
Ìdán ńlá. Jáde ìdán ńlá ni mí nínú Idon.
Nǹkan ló ń mú ẹ. Mi bàbá idán jàre. Bàbá idán.
Okay, Idon and Baba Idon. Anyways, I'm here to make your life better.
Okay, sir.
I'm here to make you sing like angels. I trained Nathaniel Bassey. Mr. Chinwe, you know her. Sumi left my house just yesterday. You should know about that.
Oh, sorry, are you the one that trained Baba Odunsi? Baba Odunsi.
Odunsi?
Odunsi. Baba Odunsi. Odunsi. Odunsi.
Odunsi?
Odunsi.
You mean Dunsin Oyekan?
Yes, Dunsin Oyekan.
That bassist?
Yes.
It's my boy.
Délé oṣù oríire.
Daddy, àwọn náà lọ máa kọ́ K1 The Ultimate.
Kí wọ́n á di ultimate wo?
Máyégún gbogbo Fújì Yorùbá land pátá.
Àbí kan dààmú ìgbà oná bí mi.
Say. What's wrong?
Wrong.
I said, like this. What's this? What's this? What's that?
I'm shaking my body.
All right. Now, what I just said you should do, try it again. Say, ah, no. This is special. This is a special case. Hey, let's do it this way. You go this way. You get that?
Yeah. You do? Daddy!
Ẹ mo wà nítòsí.
Ẹ wò wọ́n punish mi ní gàrí.
Ẹ jọ sá, kì í ṣe gymnastic ní ẹni kẹ́ ẹ.
No, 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 no. You have to understand this. It takes your liver, your kidney, your pancreas from the epiglottis. When you go down, then you pull all the strings together, then pull the air inside your stomach, the large intestine, out back. It's as easy as that. So simple. It's from the epiglottis.
Ẹ epiglottis, ó yẹ kó ti yẹ báyìí.
Epiglottis mi epiglottis, daddy.
O lẹ́ epiglottis.
Daddy mi epiglottis, ẹ ti gbàgbé ní ìgbà yẹn tí mo sick.
Òótọ́ ni sà. Wọ́n ti yẹ epiglottis yẹn.
It's epi.
It has been removed. Yes. Ìjọ yẹn nínú he has serious severe stomach ache.
While I was sick.
Oh,
So they now remove the
While I was sick, they removed it. I don't need it.
Eh, no, no worries, no worries, no worries.
Yes, it injure my
Ó ti tó ẹ, mo ti sọ fún wọn, mo ti ṣàlàyé fún lórí ẹ.
Eh, but you don't have to call your father at every instant.
Ó dà, I'm sorry o.
Daddy,
All right, so simple. Let's just do it. So just do.
Oṣù wo lélẹ̀ nǹkan mi báyìí, ọ̀dẹ̀ wo lélẹ̀ náà? Ah, nìkan làwọn máa ṣe ni.
Nǹkan tó sọ ẹsẹ̀. No, tó sọ.
Sá.
Sàkánì, kí ló sọ pé ó ṣe mí yẹn náà?
Ẹgbẹ́ Yorùbá.
Àbó ya wèrè. Rẹ̀ bó ti ń ṣe èrè.
Ta tún nìyẹn?
Daddy, kò yé mi náà.
Torí mo jìwé mú, mo ń bẹ kọrin àbí? Rẹ̀ bó ti ń ṣe èrè àbí? Ṣé torí mo ń bẹ ṣeré ṣá? You know why be? Ṣé torí mo ti ń rẹ̀ kẹ́yìn tí mo ok mo ń sọ English àbí? Orí ẹ̀kẹ́ máa bá mi sọ̀rọ̀ anyhow. Wàláì tó bá bí ẹja kó jáde kó bá mi street. Màá fẹ́ nà tiẹ̀ ta. Èmi. Ah, bàbá ẹ wá wà jẹ́ sàn kan fún yín. Ọmọ yóò lè kọrin o. Tó bá ní nǹkan tó bá kọ láyé ebè.
Torí kò ti jẹ́ kí ọmọ Reverend Williams máa sọ.
Ẹ gbàgbé reverend jàre, daddy tàn reverend help. Lọ́mọ yìí tí mo fẹ́ kọ́ tí òun ní kọ yìí. Wàláì òní. Ah, má jẹ́ n pàdé ẹ̀ ń ta, o ti já wèrè bó ṣe. Màá dé wàá dúró dé ẹ̀ ń ta ni.
Délé, ó frustrate Bísí Emmanuel tó jẹ́ pé ó wà tó wà well known all over the world, tó jẹ́ pé a máa mix orin báyìí. Bísí sọ pé ó ya wèrè, ó frustrate ẹ̀ débi pé ọmọ Reverend Williams, Bísí Emmanuel.
Daddy, ọmọ Reverend Williams ló sọ̀rọ̀ èpè lẹ́nu ọmọ Reverend.
Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ wọn kọ́ ló gbọ́dọ̀ provoke ẹ̀.
Bó ṣe wà ńlẹ́ ló wà lóko. In fact, daddy, gbogbo àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó gbádùn wèrè ń gbogbo wa.
Ikọ̀ ló mú ẹ̀, kò sẹ́ni tó gbádùn gbogbo yín, àwa wá ń kọ́, àwọn bàbá yín wá ń kọ́. Nonsense.
Ah, Bísí Emmanuel, ah, ló wá sọ adúlọ̀ ọ̀rọ̀ bàǹtà sọ̀rọ̀ báyẹn. Délé ló máa provoke ẹ̀, òun ló máa provoke ẹ̀ tó lọ́mọ jẹ́jẹ́ lọ́mọ Bísí Emmanuel tí wọ́n pẹ́ mo like ẹ̀ bàjẹ́.
Délé ò lè mọ̀, kò lè gẹ̀ẹ́tì ẹ̀. Ìwé àwọn ọba láti orí kìíní. Abìjà fẹ́ fira rẹ̀ jọba. Abìjà kẹ̀. Adóníjà, Adóníjà fẹ́ fira rẹ̀ jọba. Adóníjà ọmọ agídí, ọmọ àgídí, ọmọ àgídí, ọmọ agítì sì gbé ara rẹ̀ ga wípé èmi ni yóò jọba. Ó sì múra kẹ̀kẹ́ napep, ó sì múra kẹ̀kẹ́, kò sí napep bẹ́ẹ̀, àti àwọn ẹlẹ́ṣin àti 50 ọkùnrin láti sáré níwájú rẹ̀. Bàbá rẹ̀ á gbé o, bàbá rẹ̀ kò sì bá a nínú jẹ́ rí pẹ́. Ta ní láì ṣe kó fẹ́ wọlé àwọn. Hello.
Oh, sorry o, kì í ṣe bí wrong place mo.
Ẹ wá wrong place. Ẹ kàn wọlé báyẹn ní kí n wrong place. Kí lẹ wá wò?
I'm sorry, mo fẹ́ ra guitar ni, bass guitar.
Ẹ fẹ́ ra bass guitar?
Yes, you can not describe it for me.
Undescribe ẹ. Ṣé wá rí Messiah instrumental níta ni tẹ fi ń wọ bí wá?
Oh, the best.
I've been looking for you.
Daddy, àlejò mi ni wọ́n. Oh, sorry, I'm cool. I'm cool.
Okay, thank you. I'm sorry.
No problem, no problem.
My bad, sorry.
Kò sí wàhálà.
My guest.
Ó ti yé mi, kò sí problem. Ejò àfàyàfà sì mú Jóábù. Ah, kéjò máa kọ́ wọ́n jẹ́ ń pé nǹkan tí ń ṣe ti Jóábù mọ́ lára. Ó sì bá Jóábù.
Yes. Okay.
Here's the guitar.
Oh wow. It's not a bad one. Kò bad, kò bad.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣẹ́rí guitar ìmúṣẹ gbé fún one church.
Oh, for real?
Iná òde tí ìwọ church wa yìí rárá. So anything tan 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 I so this Ẹ kò fún mi ní cash.
Oh, okay, still.
Ẹ mọ̀ pé kò sí.
Oh, I can't mo lè transfer sure.
Ẹ mọ̀ cash náà.
So if you don't mind the little one tó wà lọ́wọ́ mi, I'll give it to you.
I don't mind. I don't mind.
All right then. Okay, I'll give you 500.
Ah, Kò bá jẹ́ 200, kò sí problem.
That's fine. All right.
You can go. Thank you.
Okay, Oshegun, God bless you. Nice doing business with you, my bro.
Your pulse.
Oshegun, God bless you.
Ẹ jọ̀ọ́, Adonija, ẹ jẹ́ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́. Kí ló lè lọ́wọ́ yín?
Bass guitar, this bass.
Bass guitar. Kí ló porúkọ yín lẹ́ẹ̀kan yẹn?
Ẹkúndayọ̀ D bass lórúkọ mi.
D Blaze.
D bass, D bass, yeah.
Àbúrò Ẹkúndayọ̀ ń dà. Àbúrò Ẹkún ẹ̀hẹ́n, ó yá.
Ah, what's happening? What's happening? What's happening?
Is happening. Kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú bass ìjọ tó gbé lẹ́fẹ̀ẹ́ ni? Bass tí bass guitar tó yẹ kó ṣẹ̀ gbé wá fún ẹ ká máa tẹ̀lé Olúwa tọ́sẹ̀ sí mi.
Daddy, gbà tí iná ò tí dé bí mo kọ̀ pé àìsí ní ìdẹ̀sọ̀ wọ́n fẹ́ rent ẹ̀.
Wọ́n fẹ́ rent ẹ̀, ẹ gbọ́.
Dele, we've agreed already and I've given you the money, isn't it?
Yes, I rent it, yes.
Please, I don't have that time.
Ìhà rent. Èso ti fún ẹ lówó, owó kí náà fún ẹ?
500.
₦500 ní wàá ta guitar ilé Olúwa.
Bass guitar.
Kí ló wọ́n D blast àbí kí ló kọ́ olúkọ ẹ̀?
D blaze, D blaze.
Blaze, D bass. Okay, yes.
Praise the Lord!
Hallelujah.
Daddy, the Lord is good.
All the time.
Ah, Daddy, na now I know say you dey serve living God. Daddy, the revival wey we just finish. In the name of Jesus.
You no dey talk your own.
Okay, I think you wan pray again for me.
No, go.
As we just finish revival, everything make I tell God, na im God do. E get some money man don dey expect people make dem dey abroad, dem don forget me. As I just reach out, na so I just dey see alert, gbam, gbam, gbam. I say make I come meet you. Daddy, you get account number?
Jesus! Shey na eyes dey pain me abi
I get.
You get account number?
I get.
Like how much you fit collect?
Anything, any amount.
Daddy, your account fit collect 3 million?
Yes.
Yes.
By the grace of God.
Daddy, the money make dem send for me.
00.
Wait, I dey come. Na like more than 20 million. So I dey fear make dem no come dey see say I dey do fraud. I wan send 3 million to you.
Gbogbo ẹ̀yin tí ìgbàgbọ́ yín ò múnádóko nínú Ọlọ́run tá à ń sìn nínú ìjọ yìí. Ó ń lọ gbọ́ yìí. Ìwọ tó jọmọ Yorùbá, tọ́lọ́ bá ṣètò ọmọ Ìgbò, ó tètè kó o tẹra mọ́dúrà dáadáa. 00.
I dey come, Daddy.
30.
I dey come, Daddy.
Oya.
Abeg, if I send that money for you, abeg, you go help me keep am.
Keep am for what?
Ah, you go help me keep am, na me, I go come back come collect am. Ending of this year, abeg, abeg, I use God beg you.
Ending of this year.
Yes.
Ending of this year.
Yes. Ah, wetin happen?
Oya, send am.
I dey come.
00.
Wetin, moi? Oh, okay, okay, okay. Ah, Daddy, my brother say make I use your own account.
Use my own, no.
No worry, Daddy, thank you. God bless you, sir.
Mi ò lè dá padà, Ọlọ́run. Ọlọ́run. Táwọn tún lẹ́rìí olówó, ẹ̀rí olówó. Kí lẹ́rìí tiẹ̀? Ẹ̀rí kí ni tiẹ̀?
Ogun ayé mi ò ṣe.
Máa lọ, mi ìfẹ́ gbọ́rọ̀ ẹ̀rí ológun, ẹ̀rí olówó mo fẹ́ gbọ́. Máa lọ, máa lọ. Ogun ayé ò tí ì ṣe, kí ló kọ́ mi? Ẹ̀ṣẹ̀ pọ̀ ni. Màá para mi sórí ogun ayé tiẹ̀. Ẹ̀rí olówó. Anybody? Ṣé ẹ̀rí ológun gbogbo ẹ̀rí tó kù yìí? Màá tí ìjọ ìlàsì.